Ó kájú ẹ̀, ó kájú ẹ̀, báwo ò kájú lù yíyá níyà, ó kájú ẹ̀.
Ìrètí fẹ́ wáyé o, ìrètí kanlẹ̀kùn lọ́dẹ̀dẹ̀ gbogbo wa. Ibo ni ìrètí ń kanlẹ̀kùn o? Mẹ́bí nílùú Ondo yìí náà ni. Lábẹ́ àsíá APC, Chief Alex Ajípẹ̀ o, wá ṣiṣẹ́ tó ríran, wá ṣiṣẹ́ àwọn bàbá rẹ̀. Ondo North Senatorial District ṣó ti yá. Chief Ajípẹ̀ o, ìwọ la fi rán o. Ipò sẹ́nitọ̀ yìí ní 2023, ẹ jẹ́ dìbò fún.
Vote Chief Alexander Ajipe as senator for Ondo North Senatorial District. Ẹ dìbò fún, ẹ dìbò fún, ẹ dìbò fún, ẹ dìbò fún Chief Alexander Ajipe gẹ́gẹ́ bí sẹ́nitọ̀ o ní Ondo North Senatorial District. Ẹ dìbò fún yóò ṣiṣẹ́. Lọ́mọdé lágbà, ẹ wá gbọ́nà sí àmì o. Ire wọlé o, ire ti dé. Chief Alexander ló lè ṣe. Chief Alexander òun ní ká dìbò fún o. Fún sẹ́nitọ̀ ní Ondo North Senatorial District wa. Ṣé ti ready?
Àti ready o.
Ní Ondo North Senatorial District.
Àti ready o.
Fún ìpadà ńlá tí ó dé bá wa.
Àti ready o.
Lọ́mọdé lágbàlagbà.
Àti ready o.
Ọkùnrin, obìnrin, ọ̀dọ́ o.
Àti ready o.
Oníṣòwò, oníṣòwò, ṣé ti ready?
Àti ready o.
Chief Alex ló lè ṣe o.
Àti ready o.
Chief Alex ó lọ fún sẹ́nitọ̀ lábẹ́ àsíá APC wa ló jẹ́ kí n sọ pé APC
ti gbogbo wa ni, kó máa gbọ́dọ̀ bàjẹ́, torí kò síbòmíràn tí a lè lọ, àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan gbé gbé. Ẹ dìbò fún, ẹ dìbò Ẹ dìbò fún, ẹ dìbò fún Chief Alexander Ajipe gẹ́gẹ́ bí sẹ́nitọ̀ ní Ondo North Senatorial District.
Ẹ dìbò fún Chief Alex. gẹ́gẹ́ bí sẹ́nitọ̀. Àti ready o.
Ẹ dìbò fún, yóò ṣiṣẹ́.
Chief Alex o, Chief Alex o, ìràwọ̀ tó yọ lókè téńté.
Chief Alex ni o, Chief Alex ni o, ìràwọ̀ tó yọ lókè téńté. Ìràwọ̀ tó yọ lókè téńté o.
Chief Alex o, Chief Alex o, òṣùpá tó yọ lókè téńté.
Chief Alex ni o, Chief Alex ni o, òṣùpá tó yọ lókè téńté. Òṣùpá tó yọ lókè téńté o.
Ó ti yá, ó ti yá, ó ti yá. Gbogbo ará ìlú o, ta lẹ máa dìbò fún?
Chief Alex Olúrẹ̀mí la máa dìbò fún. Ọmọ Àjípẹ́ o la máa tẹ̀ka fún.
Ìfẹ́ ara ìlú ló jẹ́ Chief Alex lógún o. Òun gbọ́ tí ọmọdé, ó tún gbọ́ tàgbà o. Àbíwá pẹ̀lẹ́ o, onírẹ̀lẹ̀ ni o. Supported by Ìfẹ́tóyè Táíwò. Àwọn kan ló fọwọ́ sí pé Chief Alex ló kájú ẹ̀.
Chief Alex Olúrẹ̀mí la máa dìbò Ọmọ Àjípẹ́ o la máa tẹ̀ka fún.
Òun la máa dìbò fún. Chief Alex la máa dìbò fún ní 2023 lábẹ́ APC o, òun la máa dìbò fún, ẹ sọ bẹ́ẹ̀.
Chief Alex Olúrẹ̀mí la máa dìbò fún.
Ní Ondo North Senatorial District.
Ọmọ Àjípẹ́ o la máa tẹ̀ka
La máa tẹ̀ka fún.
Chief Alex o, ọmọ lọ́wọ́ ọmọdé, bóde bá gba ìwọ sọ́dẹ̀gbẹ̀rún, àlékún lówó, àlékún lọ́lá, àlékún lọ́rọ̀ tó pọ̀ rẹpẹtẹ. Chief Alex wá la fi rán o, wá bá wa gbèlú Ondo ga lábẹ́ àsíá APC yìí náà ni. Ọmọlánìyàn, dákun wá ṣe Pírí lòlòbó yìí. Ìdìbò sẹ́nitọ̀ yìí o, ìwọ ló ní. Ìlọsíwájú ìlú ló jẹ́ ọ́ lógún o. Gbogbo ọ̀nà ó ta wọ́n yọ. Oríire ló jẹ́ fún ìpínlẹ̀ Ondo. Economic development ìpínlẹ̀ Ondo ló jẹ́ ọ́ lógún. Lọ́mọdé o, lágbàlagbà, ẹ súré tètè wá o, ẹ dìbò fẹ́ni rere. Chief Alex Ajípẹ̀, onínúure, oníwà àrè. Yóò ṣe náà o, yóò ṣe títì tó yọ kẹlẹ́lẹ́. Ìpèsè iṣẹ́ tó lọ ní jaburata. Ẹ dìbò fún Chief Alex Olúrẹ̀mí, Ondo North Senatorial District. Ìlọsíwájú ìlú ló jẹ́ lógún o.
Chief Alex o, ẹni rere, ọmọ Àjípẹ̀ o, òun ní kẹ́ dìbò fún. Tó bá wọlé o, kò ní gbàgbé àdéhùn. Ẹ dìbò fún ẹni rere. Tó bá wọlé o, kò ní gbàgbé àdéhùn sẹ́. Ẹ dìbò fún ẹni rere. Ó ti yá, ó ti yá, ó ti yá. Gbogbo ará ìlú o, ta lẹ máa dìbò fún?
Chief Alex Olúrẹ̀mí la máa dìbò fún. Ọmọ Àjípẹ̀ o la máa tẹ̀ka fún.
Oúnjẹ rẹpẹtẹ àpọ̀ dáadáa nílùú. Àsìkò Chief Alex, ìlú àtòrò dáadáa. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká dìbò fún Chief Alex, ọmọ Àjípẹ̀ ni ó ló lè ṣe o, òun ló lè ṣe o.
Chief Alex Olúrẹ̀mí la máa dìbò fún.
Òun la máa dìbò
Ọmọ Àjípẹ̀ o la máa tẹ̀ka fún.
Chief Alex la máa dìbò fún ní 2023 lábẹ́ APC o, òun la máa dìbò fún, ẹ sọ bẹ́ẹ̀.
Chief Alex Olúrẹ̀mí la máa dìbò fún.
Ní Ondo North Senatorial District.
Ọmọ Àjípẹ̀ o la máa tẹ̀ka fún.
Ṣẹ̀rẹ̀gbẹ́ wa bí o. Ṣẹ̀rẹ̀gbẹ́ wa bí. Ẹ̀yin tí ẹ ṣẹgbẹ́ yín játijàti. Ṣẹ̀rẹ̀gbẹ́ wa bí. Bó ṣe dára tó.
Ṣẹ̀rẹ̀gbẹ́ wa bí.
Ẹgbẹ́ APC.
Ṣẹ̀rẹ̀gbẹ́ wa bí.
Ẹgbẹ́ onígbàlẹ̀.
Tí ẹ ṣẹgbẹ́ yín játijàti. Ṣẹ̀rẹ̀gbẹ́ wa bí. Ẹ dìbò fún, ẹ dìbò fún, ẹ dìbò fún, ẹ dìbò fún. Chief Alexander Ajípẹ̀ gẹ́gẹ́ bí sẹ́nẹ́tọ̀ o ní Ondo North Senatorial District. Ẹ dìbò fún, yóò ṣiṣẹ́.
Lọ́mọdé lágbà, ẹ wá gbọ́nà sí àmì o. Ire wọlé o, ire ti dé. Chief Alexander ló lè ṣe. Chief Alexander òun ní ká dìbò fún o. Fún sẹ́nitọ̀ ní Ondo North Senatorial District wa. Ṣé ti ready?
Àti ready o.
Ní Ondo North Senatorial District.
Àti ready o.
Fún ìyípadà ńlá tí ó dé bá wa
Àti ready o.
Lọ́mọdé lágbàlagbà.
Àti ready o.
Ọkùnrin, obìnrin, ọ̀dọ́ o.
Àti ready o.
Oníṣòwò, oníṣòwò, ṣe ti ready?
Àti ready o.
Chief Alex ló lè ṣe o. Chief Alex ó lọ fún sẹ́nitọ̀ ó lábẹ́ àsíá APC wa ló jẹ́ kí n sọ pé APC ti gbogbo wa ni. Ó máa gbọ́dọ̀ bàjẹ́ torí kò síbòmíràn tí a lè lọ. Àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Gbé mi gbé.
Ẹ dìbò fún, ẹ dìbò Ẹ dìbò fún, ẹ dìbò fún.
Ẹ dìbò fún Chief Alex. Gẹ́gẹ́ bí sẹ́nitọ̀.
Chief Alexander Ajípẹ̀ gẹ́gẹ́ APC la máa tẹ̀ka fún.